ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وأصحابه وكل من سار على نهجه إلى يوم الدين. A dúpẹ́ fún Ọlọ́run bàbá àlékè ọlá, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ, ọba tí ó kọ́ wa lẹ́kọ̀ọ́ báwo la ṣe dúpẹ́ fún tóun lè fi gba ọpẹ́ wa wọlé. Ẹ̀yìn fún Ọlọ́run báyìí, gbogbo ohun tó ṣe fún wa lóore, à ń dúpẹ́ lórí rẹ̀ o. Èyí tójú wa tó ń bẹ, èyí tójú wa ò tó, ìrẹ́ lọ́ba aláàánú lórí gbogbo rẹ̀ pátá, a fi ẹ̀yìn fún ọ lórí rẹ̀. Ọlọ́run wá wọlé gbogbo ìta ń ṣe yìí, mọ́sá lékún orí ẹnì kọ̀ọ̀kan wa. Atọ́rọ àforíjì lọ sí ọ̀dọ̀ Ọlọ́run bàbá Allah tí máa yá fi ẹ̀dá, bí máa foríjì ẹ̀dá ńgbà ẹ̀dá bá ronú pìwàdà lórí gbogbo ohun tó ṣe láìda níbi àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Àwọn lè máa múra wa sínú ńgbà míì tá à ní yáfi ara wa bí tọ́lọ́run bàbá aláàkọ́ akí ọ̀hún. Èyí tó kéré nínú ẹ̀ṣẹ̀ wa, èyí tó tóbi ń bẹ, ọlọ́mọṣá yáfi ẹnì kọ̀ọ̀kan wa. Àwa darí gbogbo ohun tí ń jẹ́ bùkátà ayé wa sọ́dọ̀ rẹ̀ Ọlọ́run bàbá Allah. Akànjáde ńlé ní là ń lọ wá jíjẹ mímu ni ìrẹ́ Ọlọ́run bá lọ́ba alárìsìkì tó ní lọ́wọ́ tó máa pín fẹ́rù rẹ bó ti ṣe wọ̀ ọ́. Èyí tó ti bí ẹ nínú bùkátà wa, akí ọ lórí rẹ̀. Èyí táwọn ò tí ń bẹ ní kọ̀ọ̀kan wa lẹ́rùn yóò fi ẹ́ dàbí wípé ṣáṣírí ò ní tú báyìí. Ìrẹ́ Ọlọ́run bá ọba Allah bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa bò ó. Gbèsè ẹlẹ́sìn mẹ̀sìn, ẹlẹ́sìn ó mẹ̀sìn tí máa yẹ̀yẹ́ yàn, Ọlọ́run fi ṣàdánwò fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àwa tọrọ ìmọ̀nà tó pé lọ sí ọ̀dọ̀ Ọlọ́run bàbá Allah bá tó ní ìmọ̀nà lọ́wọ́. Gbogbo ẹrú rẹ̀ títí ń bẹ lórí ìlànà yìí, Ọlọ́run ṣí wọn lọ́nà láyéláyé, wá fẹsẹ̀ wa múlẹ̀ lórí rẹ̀ òun. Wọ́n tí wọ́n ń bẹ lórí ìlànà míì láwọn ọmọ ìyá wa táwọn náà ń prove yìí pé lórí táwọn ń bẹ yìí ọ̀nà ni tí sì ṣọ́nà, Ọlọ́run bá wa dá wọn padà wá. Ìyẹn lọ́ba aláàánú, wọ́n ṣì wá lọ́nà òun, wọ́n gbé nǹkan míì kó fi parọ́ Ìsìlámù yìí fún wa o. A kí ọkú iṣẹ́ lórí gbogbo wàhálà wa o, àmọ́ lórí o. Ẹni tí ó jẹ́ àmọ́ gbogbo léyìí òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí àdúrà tó pé ìrẹ́ Ọlọ́run tí í ṣe, àwọn màláíkà tí í ṣe, Ọlọ́run fẹ́ pé ká ṣoríire láti ara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló lẹ́yìn ẹ̀yìn ẹrú mi, sallu alayhi wa sallimu taslima. Yìí náà gbìyànjú ẹ ṣe sàlátù fún Ànábì wa Muhammad. Bá a láàṣẹ nísìnyí, ìrẹ́ Ọlọ́run tí í ṣe, gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run ń ṣe pátá, àwọn màláíkà ń ṣe, èyí tí wá rí.
Lára ìfẹ́ tí Ọlọ́run bá ní sí wa náà ni pé ó tún tọrọ lọ́dọ̀ wa ká lè ṣoríire. Ẹ̀ṣẹ̀ sàlátù fún Ànábì wa Muhammad. Ìkẹ́ àdọ́là tó pé yìí Ọlọ́run bá wa ṣe fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad àti wọn àtàwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn tàbíìn, àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ ní kàràkàrà àdúgbò ẹnì kọ̀ọ̀kan wa nínú ìlú wa. Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wa, fi ka àwọn òbí wa, ka àwọn olólùfẹ́ wa, pàtàkì jùlọ àwọn tí wọ́n kọ́ wa, àwọn bàbá wa Fadilati Sheikh Almarhum bi'idhnillahi ta'ala, àwọn bàbá wa Shitu Thani ẹlẹ́rọ ní Sàkété. Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn, ṣekún sinmi fún wọn, ìsàrè wọn lábàtà àlìjánná. Gbogbo ibi tá ń lérò àwọn bàbá yìí sí, òun náà lọ gba àlìjánná, wọ́n sà ṣe bẹ̀ nílé wọn. Àwọn tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn wọn, àwọn bàbá wa almarhum bi'idhnillahi ta'ala Ahmed Al-Fati Shitu Thani, Ọlọ́run bá wọn jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn. Gbogbo àwọn afáàní markaz lágbóolé ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo àwọn du'at, àwọn mufassirun, àwọn àyímà, Ọlọ́run bá wa ṣekún sinmi fún wa. Àwọn bàbá wa almarhum bi'idhnillahi ta'ala Ahmed Al-Fati Elégbèdé rahimahullah, Ọlọ́run bá wa ṣekún sinmi fún wa. Yá dórí àwọn bàbá wa tí wọ́n bí àwọn tí ń ṣerú eléyìí tá bẹ nídìí rẹ̀ lọ́wọ́ lónìí, tọ́lọ́run fi bàbá ìṣó ń sábàbí ìwásáyé wọn. Àwọn bàbá wa Sefu Zakari kọ́ ṣe òun sí láyé wọn. Ọlọ́run bá wa ṣe wọ́n lẹ́ni ìkẹ́, bá wa ṣe wọ́n lẹ́ni ìgẹ̀, bá wa ṣe wọ́n lẹ́ni àforíjì, bá wa ṣe sàárè wọn ní àbàtà àlìjẹ́nnà. Látòrí wọn fi kárí gbogbo àwọn òkú ìdílé wọn pátá tí wọ́n jẹ́ lẹ́sìn Islam yìí. Ọlọ́run jẹ́ wọn rí ìyọ́nú rẹ̀ Ọlọ́run bàbá alápàdé o, ọláìjẹ́ kan ṣoṣo rẹ̀ Ọlọ́run. Àwa kí gbogbo àwọn tí wọ́n kú fún wa láyé láwọn òbí, Ọlọ́run bá wa gùn wọn lẹ́mìí, bá wa lákèsí wọn, bá wa kẹ́ wọn bí wọ́n ṣe kẹ́ wa kékeré, bá wa dibi pé àánú rẹ̀ jẹ́ ó máa bẹ pẹ̀lú wọn, wọ́n ṣàṣe bẹ́ẹ̀ fún wa lóore o. Àdánwò tí ó dé tá a fi wojú àwọn òbí wa, Ọlọ́run má fi ṣàdánwò fẹ́ni kọ̀ọ̀kan wa o, tá a fi rí bínú wọn, Ọlọ́run má jẹ́ àhùn ní wa. Yóò ká àwọn afáwa tí wọ́n kọ́ wa, tí wọ́n ń bẹ láyé, afẹ́ ẹnì kọ̀ọ̀kan, ọ̀gá ẹnì kọ̀ọ̀kan, níbi ìṣòwò ní, nílé kéwú ní, níbi iṣẹ́ ọwọ́ ní, nílé ìwé náà ní, Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn, kó ṣe dáadáa fún wọn. Pàtàkì jùlọ àwọn bàbá wa, àwọn bàbá Professor Ad-Doctor Abdulhamid Shitu Thani, àwọn bàbá mudiru ní Markaz Sakete, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín o. Àánú Ọlọ́run tí ń bẹ pẹ̀lú yín, ìkẹ́ Ọlọ́run tí ń bẹ pẹ̀lú yín, àbọ̀ Ọlọ́run tí ń bẹ pẹ̀lú yín, ẹni mọ̀nira, ìdààmú ò ní jẹ́ tiyín, wàhálà ò ní jẹ́ tiyín. Ọlọ́run tí ó fi yín gbẹ́sìn Ìsìlámù ga, Ọlọ́run gbogbo ohun tó jáde látara tiyín náà, léyìí tí mí àti èyí tí ò mí, Ọlọ́run jẹ́ wọn rápẹ́lẹ́ láyé kí wọ́n rápẹ́lẹ́ lálùkìyàmà. Ẹ̀yin náà wá pa ẹ̀mí gígùn, Ọlọ́run bá wa ṣe fún yín lórí dáadáa, ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run. Àwọn kí àwọn bàbá wa Mushrifu àgbà, adarí wa nílé iṣẹ́ Sunna TV yìí, tí gbogbo wa náà ti mọ̀ wọ́n. Àwọn ní ìtukọ̀ wa pẹ̀lú làákàyè, pẹ̀lú òye, pẹ̀lú ìmọ̀, pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú sùúrù. Ọlọ́run fi nǹkan ṣe yín bàbá o. Àwọn bàbá Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani, Kẹ́mi Ọláogun. Ọlọ́run yí àwọn ọmọ fẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe lánìyàn rẹ̀ sí Islam, Ọlọ́run yí àwọn ọmọ rẹ̀ fẹ́yìn náà. Ẹ bá níbi tí ó ti lérè láyé àti lálùkìyàmà, tọmọtọmọ, tẹbí tẹbí tara, insha Allah. Àwa kí gbogbo àwọn tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ lè ṣẹ́ tá ń wí yìí, Sunna TV, àkíyín. Ọlọ́run ló yàn yín, èè ṣe ẹ̀yin náà lẹ́yìn ara yín. Wáyé pé ẹ̀yin náà lẹ́yìn ara yín ni ó ti lè, ó súnmọ́ kó ti sún yín kẹ́ ẹ ti padà sẹ́yìn. Àmọ́ Ọlọ́run ní ẹ̀yin ẹ máa lọ jẹ́ iṣẹ́ ìmí Ọlọ́run bàbá Allah, mo wà lẹ́yìn yín, mo ń tì yín lẹ́yìn. Bẹ́ẹ̀ bá wọ̀ tún, ẹ bá wò sí, bẹ́ẹ̀ wo wájú, bẹ́ẹ̀ wo ẹ̀yìn, bẹ́ẹ̀ wo òkè, bẹ́ẹ̀ wo lẹ̀, ẹ bẹ́ ìmí Ọlọ́run bàbá Allah. Mo sì rò pé mi bọ́ lọ́hùn bẹ́ẹ̀ náà. Àwọn bàbá wa ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé Alhaji Abdulrazak, akínyìn kú iṣẹ́ o. Àwọn bàbá wa Alhaji Yakub, Alhaji Musa, bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo ìtẹ́ ń ṣe yìí yóò mọ̀ dàbí pé ń ṣeré ni. Bàbá ní kó jẹ́ ipa wà láì ṣèṣirò ládàá rẹ̀ fún yín, à lè ṣe. Àmọ́ Ọlọ́run bàbá Allah, inna Allaha la yudi'u ajra al-muhsinin. Gbogbo àwọn ẹni tó jẹ́ pé wọ́n jẹ́ ní ire tí wọ́n ń ṣiṣẹ́ rere, Ọlọ́run fi ẹ̀san iṣẹ́ rere wọn kì í fi ráre. Kọ́dà ẹ̀ rí lórí ara yín, lórí ọmọ, lórí ìyàwó, lórí ẹbí, níbi iṣẹ́ ìṣe yín. Ọlọ́run ìṣọba alábòsí, ẹ múra sí, ẹ mọ́ ṣe. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀ tọ́lọ́run ṣe fún yín, àlékún arísìkí Ọlọ́run níjà rẹ̀ lára yín. Látòrí yín fi kárí gbogbo àwọn ẹni tí ń ṣiṣẹ́ Ọlọ́run nínú ìlú kọ̀ọ̀kan, lágbègbè kọ̀ọ̀kan ni, nínú mọ́ṣáláṣí ni, nílé kéwú ni, nínú ìlú ni, gbogbo bí tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ Ọlọ́run ẹ̀ ní mọ̀nira. Dààmú ò ní jẹ́ tiyín. Ẹ̀yin tẹ́ Ọlọ́run fi yín fi kẹ́ Islam, ẹ̀yin náà ẹ̀rí kẹ́ láyé, ẹ̀rí kẹ́ lálùkìyàmà. Ẹ fọkànbalẹ̀, gbogbo yìí tẹ́ ń ṣe yìí náà, Ọlọ́run bá yìí ṣọba alábòsí, wa ma rabbuka bidhallamin lil abid. Bẹ́ẹ̀ yẹn ṣe dáadáa yóò gbẹ̀san, bẹ́ẹ̀ yẹn ṣe dáadáa náà Ọlọ́run ló ti wí bẹ́ẹ̀ yóò gbà náà ni. Ọlọ́run bá wa kún yín. Wá kí gbogbo ọmọ yẹn wa ní iléeṣẹ́ Sunna TV tí a ń bẹ yìí, gbogbo àwọn ọkùnrin bẹ, àwọn obìnrin bẹ, Ọlọ́run bá wa kún yín, bá wa pẹ̀lẹ́ yín. Gbogbo yẹn ya wa alálùbáríkà yín, bàbá wa, bàbá wa shabab, akẹ́ni kọ̀ọ̀kan wáyé pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Etí a lè fi ní kájọ ìṣẹ̀ra wa láǹfààní ní àyájọ́ títò ní, torí ẹ̀dá ní gbogbo wa dábàá sì ń bẹ nínú ilé ayé yìí, ẹ̀ka lè máa kọ́ àwọn ẹ̀kọ́ kan. Àwọn ẹ̀kọ́ yìí náà màlẹ́kà kan ò ní sọ̀kalẹ̀ wọn láti sẹ́wọ̀n o, ànábì sì ti lọ. Látara bí tá a ti lè máa kọ́ àwọn ẹ̀kọ́ yìí náà ní láàárín ara wa, ká máa pera wa sákèésí. Ogun tẹ́nì kọ̀ọ̀kan wọn lé àlìjẹ́nà náà ni. Èyí tí ká wá tá wa ń lé bẹ́ẹ̀ ni pé tá a bá rà àlìjẹ́nà ayé, ká tètè rà àlìjẹ́nà ayé ní dùn ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run sì ṣe fún wa. Àlìjẹ́nà ayé ìbá bíntí lòun kò sí nǹkan kan bẹ́ẹ̀. Káka gbàbẹ̀ ká fi kọjá sọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ṣe ní rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Èyí tí a lè fi ní a lè fi jómi tó rọrọ̀ lónìí, òun náà ni khuluqul ihtiram. Ká fúnra ẹni ní ọ̀wọ̀, ó ní àwọn ìwà kan tá a fi máa dá mọ̀. A ṣàlàyé rẹ̀ fúnra wa. Fadluhu, ọlá tí ń bẹ fún, a ṣàlàyé rẹ̀ fúnra wa. Fawaiduhu, àǹfààní tí ń bẹ níbi pé ká fúnra wa lọ́wọ́, kọ́mọdé fún àgbàlagbà lọ́wọ́, kágbàlagbà fún ọmọdé lọ́wọ́, kọ́ga bí iṣẹ́ fọ́mọ iṣẹ́ rẹ̀ lọ́wọ́, kọ́mọ iṣẹ́ fọ́gà lọ́wọ́, lọ́kọláya fúnra yín lọ́wọ́. Ìsìlámù mẹ́nubà àti nìmọ̀ tẹ́lẹ̀, àmì lè kó máa jẹ́ àlékún ibi tá a bá kù sí mbẹ́. Èyí tá a bá ti di pé a ti ṣe tó àwọn ìgbà bí yìí náà ó kù díẹ̀, èyí tí mo ṣe yìí náà wọ́n ti ká kún. Àwa náà tún máa fi àlékún àlékún ní èyí tí bá ti yanjú sí wa pẹ̀lú àwọn ìṣòro gbà, á fi hàn mọ̀ yìí pé ó yẹ ń lè fún lágbájá lọ́wọ́ rẹ̀. Àwọn afáà wọ́n jẹ́ òye wa nínú Al-Qur'an al-Karim pé ká kọ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run Bàbá Allah subhanahu wa ta'ala. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an al-Karim ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allah wal yawmal akhir. Ọlọ́run jẹ́ òye wa, ó ní òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yin ọmọlẹ́yìn rẹ̀, tẹ́ bá fẹ́ ṣayé ìrọ̀rùn, ẹ fẹ́ gbé ìgbésí ayé ìrọ̀rùn, tẹ́ báyọ̀ ní òun ní Ọlọ́run bàbá alápàdé, ẹ kọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní fọ́tò tẹ́ gà ń wájú tẹ́ fi mọ̀ ṣayé yín. Ànábì ní olùkọ́ṣe yín, ànábì ní tíṣà yín, òun ní pòfẹ́sọ̀ yín, òun ní mẹ́tìrì yín, òun ní dókítọ̀ yín. Bàbá ti gbá ànábì sáyé bẹ́ẹ̀, òun ní olùṣòwò ẹ̀ tẹ́ lè kọ́ṣe látara rẹ̀. Ó fẹ́ jẹ́ ní Ọlọ́run, ànábì náà ni. Ìkọ́ṣe rere tí ń bẹ fún yín látara òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Liman kana yarju Allah, fún gbogbo ẹni tí bá ní ìrètí pé wọ́n pàdé Ọlọ́run níjọ́ kan. Gbogbo ẹ̀mí náà tí ń kírun wákàtí márùn-ún náà kọ́ ló mọ̀ ikú wọn pàdé Ọlọ́run níjọ́ kan. Ẹlòmíì náà ń kiri lórí pé wọ́n ń tú láti wa náà ni, tí ó sì gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ wáyé wáyé pé wal yawmul akhir, ẹni títí ń nírètí pé òun ọjọ́ kan ń bẹ tí ń jẹ́ ọjọ́ gbẹ̀yìn táwọn jọ pàdé nínú ayé, táwọn jọ pàdé níwájú Ọlọ́run pẹ̀lú ẹni tá a jọ ṣe dáadáa, àtẹni tá a jọ ṣe dáadáa, àtẹni gbọ́ràn, àtẹni tí ò gbọ́ràn, ọjọ́ ni. Gbogbo wa tá a bá nímọ̀ yìí pé ọjọ́ ni ń bẹ, ẹja kọ́ṣe látara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ehun tí ń jẹ́ ìbọ̀wọ̀ nínú òfin Islam tẹ́sìn Islam kọ́ wa. Ẹ̀sìn Islam ní ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ náà ni pé khuluqul ihtiram hiya taqdiru al-insan liqimati al-akharin wa insaniyatihim. Ìwà tá a fi mọ̀ pé lágbájá bọ̀wọ̀ lágbájá, òun náà ni pé ká fúnra wa nípò wa, ká fúnra wa lọ́wọ́ wa, ká fúnra wa níyì wa. Ìjọmọlúwàbí ọmọ làkejì fún lẹ́tọ̀ọ́ ẹ̀, pọ́nlé níbi tó yẹ kó ti pọ́nlé, bọ̀wọ̀ rẹ̀ níbi tó yẹ kó ti bọ̀wọ̀ rẹ̀, ní kọ̀kọ̀ ní níta gbangba ni, mọyì rẹ̀, mọrírì rẹ̀ pé lágbájá ẹni ọ̀wọ̀ ni. Bó bá ti lè ṣe bẹ́ẹ̀ fọmọ làkejì, lára ìwà tí a fi lè sọ yìí pé à ń pọ́nra wa lé nìyẹn. Bó bá ń pọ́n ọkọ lé, ìwọ ìyàwó, bọ́kọ rẹ̀ ò bá sí ń bẹ̀, pọ́nlé lẹ́yìn rẹ̀. Bó ṣe ń pọ́nlé lójú ẹ̀, pọ́nlé lẹ́yìn rẹ̀. Ọ̀gá ń bọ̀ sà, ọ̀gá ń bọ̀ sà, ẹ̀ sà, ẹ̀ sà, ẹ̀ sà. Kọ́mọ́jẹ́ ńgbà tó bá rí ojú ọ̀gá nìkan ló mọ̀ pọ́nlé, bọ́gà ò bá sí ń bẹ̀, ṣàpọ́nlé rẹ̀ lẹ́yìn rẹ̀.
Oríyàwó ọ̀gá rẹ̀ wọ́n nígbà tí ti ṣe ọ̀gá ti tòun, àyà kò ní ìdí ọ̀gá nìkan lòun bá ní ọ̀rọ̀. Bó o ṣe ń bọ̀wọ̀ fọ́gá ni, tó o bá ti rí ìyàwó rẹ̀ bọ̀wọ̀ fún ìyàwó rẹ̀, bó o bá rọ̀ ọmọ rẹ̀ bọ̀wọ̀ fún. Ìhun tí ń jẹ́ ìwà tá a fi mọ́ sọ pé ọmọ lágbájá o, olùbọ̀wọ̀ èèyàn ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní innama bu'istu li utammima makarima al-akhlaq. Ànábì ní dábàá ní gbọ́ Ọlọ́run ọba Allah gbé mi dìde lójíṣẹ́ lánàbí Ọlọ́run, àwọn ìwà àpọ́nlé kan ń bẹ láàrin wa, mo tún wá láti fi lè fi kún fún yín pé ẹ fi eléyìí náà fi kún, ẹ fi eléyìí náà fi kún, ẹ fi eléyìí náà fi kún. Ànábì ṣọ̀yájú, Ànábì wojú èèyàn, Ànábì yẹ̀yẹ́ èèyàn, ẹ̀ ní gbọ́. Bẹ́ẹ̀ ni bá fẹ́ jẹ́ mùsùlùmí gidi sàn án, tó fẹ́ máa lọ́wọ́, tó fẹ́ máa lápọ́nlé àwọn àgbàlagbà, kó kọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìbọ̀wọ̀ yìí tá a wí yìí, á fúnra wa ní àwọn àlàyé kan níbà ṣókí. Báwo la ti ibo ní ti máa bẹ̀rẹ̀ yìí pé ìwà yìí pé ẹni eléyìí olùbọ̀wọ̀ èèyàn ni. Alákọ̀ọ́kọ́, àwọn àfọwọ́jọ yìí wáyé pé ihtiramu nafsi wa zat, kọ́kọ́ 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 pọ́nra rẹ̀ lé náà. Ẹni fẹ́ bọ̀wọ̀ èèyàn ó gbọ́dọ̀ bọ̀wọ̀ ara rẹ̀ náà. Ọ̀nà wo làá gbà fi máa bọ̀wọ̀ ara ẹni? Òun ni àwọn àfáàní al-ibtiad an kulli ma yusi'u ilayha, ká jìnnà sí gbogbo ohun tó bá lè ba ọmọlúwàbí wa jẹ́. Wọ fúnra ara rẹ̀ ohun tó lè ba ọ lórúkọ jẹ́, jìnnà sí lára yìí pé òun bọ̀wọ̀ ara rẹ̀ nù. Ohun tó lè borúkọ ẹbí jẹ́, jìnnà sí. Ohun tó lè dájú tí ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ lọ́jọ́ ọ̀la nínú ìlú, lágboolé, lágbègbè, jìnnà sí. Ara yìí pé òun bọ̀wọ̀ ara rẹ̀ nìyẹn. Ìyẹn kọ́kọ́ mọ ibi tá a ti kọ́kọ́ gbé nìyẹn, pé ìwà tá a fi mọ́ bọ̀wọ̀ èèyàn òun kó bẹ̀rẹ̀ látòrí èèyàn fúnra ara rẹ̀ nìkan náà. Nígbà ni táwọn ọmọ ìpa eléyìí o, ẹni ọ̀wọ̀ ni. Ẹ jẹ́ n pa àtàn kékeré kan fún yín ní ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà táwọn Kùrẹ́ṣí tó jẹ́ pé wọ́n fẹ́ pa òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kẹ́lẹ́ mọ̀ pé kèfèrí fún ara rẹ̀ lásán, àwọn náà mọ̀ pé ìwà àtẹ̀yìn fi mọ́ bọ̀wọ̀ èèyàn ó gbọ́dọ̀ wà lára títa wọn. Kèfèrí nu àwọn Kùrẹ́ṣí, ẹ mọ̀ pé àwọn ẹbí Ànábì wa Muhammad náà ni. Wa qad hamma ba'duhum bitasalluki shidari albayt wa dukhul ala rasulillahi sallallahu alayhi wa sallam. Níjọ́ tá a wí dáńfẹ́ pa òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad yìí sallallahu alayhi wa sallam, wọ́n gbèrò ńjọ́ náà, wọ́n wá gbèrò, Ànábì wà nulẹ̀, wọ́n ń gbèrò láti fo ìgànná ẹ̀rí nísìn láti lọ bá òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n fi pa sínú ilé. Fasahati imra'atun minal bayt, bẹ́ẹ̀ ni arábìnrin kan bá bẹ̀rẹ̀ sí ní kígbe nínú ilé. Kí ló dé? Ẹ fẹ́ wá lù wá pa sínú ilé ni? Ẹ ti mọ báwọn obìnrin ṣe máa ń ṣe. Ńgbà wọn gbúrò ohun obìnrin jọ náà, àwọn kèfèrí nìyẹn ọjọ́ fẹ́ pa òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Qala ba'duhum li ba'd, apá kan wọ́n sọ fúnra wọn jọ náà pé ìjọ ọmọlúwàbí wa ó fẹ́ bàjẹ́ ni o. Wọ́n sọ pé wallah innaha lasabba fil Arab an yutahaddatha anna tasawwarna al-hitan ala banati al-ammi wa hatakna sitra hurmatina. Wọ́n sọ fúnra wọn jẹ́ náà pé èébú lélẹ́ yóò jẹ́ lọ́jọ́ ọ̀la o. Káti wá gbọ́ pé àwa Lárúbáwá afọ gànà, àwa ẹni yìí ẹni àpọ́nlé, afọ gànà lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé a fẹ́ pa, kò ní tán nínú tán o, abá yìí wa jẹ́ ni, abá karama wa jẹ́ ni o. Orúkọ yìí yóò mọ̀ kúnlẹ̀ lọ ráyéráyé, ẹ mọ̀jà ṣe bẹ́ẹ̀. Ẹ wò ó, wọn ò fẹ́ ba orúkọ ara wọn jẹ́. Àásán yìí pé wọ́n ti ẹ̀ gbúrò pé obìnrin kígbe nínú ilé níbi tí wọ́n bọ̀wọ̀ obìnrin dé, tí wọ́n sáfó obìnrin dé, tí wọ́n mọ iye obìnrin dé, ohun obìnrin tí wọ́n gbọ́ ni pé ohun táwọn fẹ́ ra wọlé yìí, àwọn fẹ́ bọ ọmọlúwàbí jẹ́ ni. Ẹ wò ó, àwọn kèfèrí lásán nìyẹn o. Ǹjẹ́ wọ́n gbèrò pé àwọn fẹ́ pa òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ bọ̀wọ̀ èèyàn, ẹ kọ́ bẹ̀rẹ̀ lórí ara yín ná, kọ́kọ́ pọ́n ara rẹ lé ná, bọ̀wọ̀ ara rẹ ná, kó jìnnà sí ohun tó lè borúkọ jẹ́. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀nà tẹ́yìn máa gbà fi bọ̀wọ̀ èèyàn, òun náà ni ihtiramu walidayni fahuma awla an-nas bil ihtiram ba'da ihtiram an-nafsi wa zat. Ẹni tó tún yẹ ká bọ̀wọ̀ rẹ̀ lẹ́yìn ìgbà àti bọ̀wọ̀ ara wa, tá a ti fúnra wa lápọ̀nlé, tá a fúnra wa ní, tá a fẹ́ borúkọ jẹ́, tá a fẹ́ bẹbí jẹ́, ẹni tó kàn lẹ́yìn tó yẹ ká bọ̀wọ̀ nínú ayé yìí, Òun náà làwọn òbí wa méjèèjì. Tó bá ti bọ̀wọ̀ ara rẹ̀, ó bọ̀wọ̀ àwọn òbí rẹ̀ méjèèjì. Àmọ́ ò bá ti pọ́n ara rẹ̀ lé, ò lè pọ́n àwọn òbí rẹ̀ méjèèjì lé. Béèrè lọ́dọ̀ ara rẹ̀, ṣó ń bọ̀wọ̀ àwọn òbí rẹ̀ méjèèjì lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣó ń pọ́n wọn lé? Ṣó yẹ̀yẹ́ wọn? Ṣó kọ̀rọ̀ sí wọn lẹ́nu? Ṣó ṣe ṣíọ̀ wọn? Lọ́lọ́wọ́n bá ọba Allah subhanahu wa ta'ala fi ń sọ fún wa. Wọ́n ní ìbọ̀wọ̀ yìí ohun tó dáa ni, àfúnyẹ̀ ní àfúnyẹ̀ lápọ́nlé. Ọlọ́run ní wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ńgbọ́ Ọlọ́run pàṣẹ pé ẹ má sìn nǹkan míì mọ́ òun yàtọ̀ sí mi Ọlọ́run. Àwa náà ti mọ̀ pé bẹ́yẹn bá ti ń sin nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run yóò jẹ́ yà. Ó dàbí pé ká bímọ ni, ká tọ́jú ọmọ, kó ti gbọ́ràn, kó ti kàwé, kó di gbogbo ẹ̀, kó di gbogbo ohun tá à ń fẹ́ pátápátá. Ó jẹ́ pé àbí ká ti fẹ́ yàwó sínú ilé, ká lọ sanwó orí rẹ̀, ká so igi ẹ̀, ká ṣe gbogbo ọ̀nà, ká gbé sínú ilé. Nígbà tó wọ́n fẹ́ gbọ́, àtúngbọ́ pẹ́ lómi tún ná ìyàwó wa ní kọ̀rọ̀, inú rẹ̀ ò lè dùn. Inú rẹ̀ ò lè dùn. Tí wọ́n bá ti ná ìyàwó rẹ̀ ní kọ̀kọ̀, inú rẹ̀ ò lè dùn. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ní ẹ̀tọ́ tèmi náà, ẹ mọ́ tó gbé fẹ́ lómi, èmi Ọlọ́run nìkan ní ká gbé fún. Tó bá ti mọ̀ pé kò tẹ́ Ọlọ́run pé kí wọ́n bá ìyàwó ẹ̀ sùn níkẹyìn tó ti náwó lé lórí, tó ti ìwọ náà ló ń gbọ́ jíjẹ, ló ń gbọ́ mímu, ó tún gbọ́ pẹ́ lómi tún ná ní kọ̀rọ̀, mọ́ ṣẹbọ sọ́lọ́run. Tínú rẹ̀ ò bá ti dùn, wọn náà ó mọ̀ pé tẹ̀yìn bá ti ṣíwọ́ orogún fọ́nà, inú Ọlọ́run ò ní dùn. Yá fi wéra wa wò, Ọlọ́run kọ́ ó ní ẹ̀tọ́ mi, Ọlọ́run réclamé pé fún mi lẹ́tọ́ mi, ẹ̀tọ́ mi náà ni pé ẹ má sìn nǹkan mi mọ́ lẹ́yìn mi Ọlọ́run. Ọlọ́run àhà káwa náà gbé sílẹ̀ káyìí ká yẹ wò, táwa náà ò lè gbà ká fi mọ́ Ọlọ́run tó dá gbogbo wa. Ọlọ́run ní tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ohun tó kàn lẹ́ẹ̀kan náà, wabil walidayni ihsana, ìyá yín àti bàbá yín ní ẹ ṣe dáadáa fún, ẹ bọ̀wọ̀ wọn, ẹ pọ́n wọn lé, ẹ ṣe dáadáa sí wọn, ẹ láàánú wọn. Lára ẹ̀ náà ni Ọlọ́run ní imma yablughanna indaka al-kibara, ó yẹ kí wọ́n máa bẹ lábẹ́ ẹ̀ àbí kí wọ́n máa bẹ lábẹ́ wọn, kí wọ́n dàgbà sí ọ lọ́wọ́. Oore ni fún ọ, tágbàlagbà bá ń bẹ lọ́dẹ̀dẹ̀ rẹ̀, oore ni fún ọ. Ọlọ́run ní ó ṣe é ṣe òun ahaduhuma, ìkànnù wọn ló tètè dàgbà ní aw kilahuma, àbáwọn méjèèjì ló dàgbà sí ọ lábẹ́. Fala taqul lahuma uffin, má ṣe ṣíyọ̀ wọn. Ọ̀nà tá a sì gbà fi ṣe ṣíyọ̀ òbí lónìí pọ̀, kì í ṣe pé kó o déwájú wọn náà kó o tó ṣe ṣíyọ̀ wọn. Kódà lórí pọ̀tábì gan tí wọ́n máa ń bá ọ sọ̀rọ̀ gan pẹ̀lú ẹ̀kọ́ níbi tó yẹ kó o máa bẹ, kí wọ́n lè mọ̀ ipá àwọn òbí rẹ̀ ló ń bá sọ̀rọ̀. Àwọn níta ló ń bá sọ̀rọ̀ tó pẹ̀lú ohun ìrẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni, àwọn bàbá mi, ìyá mi ní ń pè mí, bàbá mi ní ń pè mí. Àwọn ẹlòmíì mọ̀ pa àwọn ìlẹ́kọ̀ọ́ fún ìyá rẹ̀, ó bọ̀wọ̀ ìyá rẹ̀, ó bọ̀wọ̀ bàbá rẹ̀. Àmọ́ kò tí wá gà sí wọn lọ́rùn báyìí, ó tún máa kígbe sí wọn lórí. Ah, wọ́n ṣe bẹ́ẹ̀. Àgàgà ẹlòmíì lóde òní pẹ̀lú kò tọ́lọ́run gbé sí, òun ní pàṣẹ fún ìyá àti bàbá rẹ̀. Ìyá rẹ̀ bàbá rẹ̀ ò láṣẹ kan mọ́ lórí rẹ̀ mọ́. Ah, orí ibú ni. Kò sọ́lá tọ́lọ́run lè ṣe fún ọ. Àwọn bàbá wọn ní ilá kan kì í gajò lóko lọ. Ǹjọ́ ńlá bá ti gajò lóko lọ nílẹ̀ Yorùbá, wàhálà ti dé. Ọlọ́run ní wọ́n ṣe ṣe wọn. Wala tanharhuma, má jágbe mọ́ wọn lórí. Ní tẹlifóònù ní níwájú wọn náà ní sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ara yìí pé òun fún wọn lọ́wọ́ wọn nìyẹn. Ǹjẹ́ o bá ti pọ́n ara rẹ lé tó pọ́n àwọn òbí rẹ lé, àwọn èèyàn mọ̀ bá ọ pọ́n àwọn òbí rẹ lé. O bá ti pọ́n àwọn òbí rẹ lé, wọ́n sọ àwọn òbí rẹ dẹni yẹ̀yẹ́. Ìyá burúkú nìyá ẹ̀, ọmọ ò gbọ́ràn sílẹ̀ nù, bàbá burúkú ni ẹ̀, kò láṣẹ kan lórí àwọn ọmọ. Àdánwò ni o, kéèyàn kún fàdúà. Àdánwò ni. Ọlọ́run ní wakhfid lahuma janaha dhulli minar rahma. Rẹ́ra rẹ̀ ńlẹ̀ pẹ̀lú ipò yòówù lè kó wà láyé. Ò bá jẹ́ wọ́n ló ń darí ìlú, wọ́n ló ń darí ìjọ, wọ́n ló ń kó wọ́ láyé ilé lọ́wọ́. Rẹ́ra rẹ̀ ńlẹ̀ fún wọn pátápátá. Tó o bá déwájú àwọn òbí rẹ̀, káwọn òbí rẹ̀ mọ̀ pé ọmọ mi ló dé, èsì aláṣẹ lórí mi. Òde òní ẹ̀ ẹlòmíì ò tún gà. Wọ́n bá ní ṣe ìyá ẹ̀ ní, wọ́n ní ìyá ẹ̀ ní, ìyá ẹ̀ ní sì bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ní àyẹ́ ẹ̀ ní, ah, ọmọ burúkú lọmọ yìí, kò lẹ́kọ̀ọ́ kan. Ẹ mọ̀ jẹ́ àbàdé bẹ́ẹ̀. Islam kọ́ wa láwọn ẹ̀kọ́ ká pọ́nra wa lé, ká bọ̀wọ̀ ara wa. Tá bá ti ń kó lórí àwọn òbí, tá bá ti ń kó lórí ara wa, ká bọ́ sórí àwọn òbí. Lára àwọn ọ̀nà tí Islam ní a lè gbà láti mọ̀ pé ká mọ̀ fúnra wa lọ́wọ́, òun náà ni pé Ànábì tó kọ́ wa, ó ní ṣe ra àwọn òbí. Kí n tó padà sórí àwọn òbí, Ànábì fẹnu bà ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ra'a rajulan ma'a gulam, ó di arákùnrin kan yọ̀ kan pẹ̀lú ọmọ ẹ̀ lọ́wọ́. Qala li gulam, qala li gulam, Ànábì ń sọ báyìí fún ọmọ náà jẹ́ pé man hadha, tálẹ́ léyìí? Qala abi, ọmọ náà sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ń sọ fún Ànábì Muhammad jẹ́ pé bàbá mi ni. Qala, Ànábì wọn sọ fún yín pé ah, fala tamshi amama, kí bàbá rẹ ni, ah, níjọ́ tí ìwọ pẹ̀lú bàbá rẹ bá ti rìn mọ́ bọ̀ wájú, ẹ̀yìn ni ó bọ́ sí. Ẹ̀wẹ̀ kọ́.
Wala tastasibba lahu, má jẹ́ nìkan tó jẹ́ pé ìwọ ló jẹ́ okùnfà tí wọ́n fi máa sọ̀rọ̀ sí ìyá rẹ̀ lára. Má jẹ́ nìkan tó jẹ́ ìwọ ló jẹ́ okùnfà tí wọ́n fi máa làánà bàbá rẹ̀. Má jẹ́ ìwọ ni ó jẹ́ nìkan tí wọ́n máa sọ pé ọmọkọ́mọ ni àwọn òbí rere kọ́ ló bí. Ànábì ń ṣe wáàsí fọmọ kékeré nàìjọ́ náà. Ànábì ní wala tajlis qabla, bí jókòó bá dibi pọ́pọ́ pẹ̀lú bàbá rẹ̀ pọ̀, ní sùúrù kí bàbá rẹ̀ jókòó ná, òun fún bàbá rẹ̀ lọ́wọ́ ní kí wọ́n tó wá jókòó. Mọ́gà yìí pọ̀ Ọlọ́run ti gbé mi sípò ọlá, kí ni yóò ṣe? Kí bàbá rẹ̀ tó máa sọ pé ọmọ mi, kí bàbá tó máa lọlẹ̀ fọmọ yìí pé ọmọ mi má bínú, orí bu ayé kìyàmà ni. Ànábì ní wala tad'uhu bismihi, kó má ba débi pé kó má pé bàbá rẹ̀ lórúkọ nítorí pé o ti ń bẹ nípò, ìyá rẹ̀ lórúkọ nítorí pé Ọlọ́run ti gbọ́lá fún ọ. Àdánwò burúkú ni, àdánwò ńlá ni. Gbogbo àwọn ọmọ olóde òní, bàbá ti pọnra wa lébùṣe, tá a bọ̀ wàrà wa, ká padà sọ́dọ̀ àwọn òbí létòlétò ni a máa tẹ̀síwájú. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí à ń bá ń bọ̀ wá, nínú àwọn ọ̀nà tẹ́yìn wọn gbà fi bọ̀wọ̀ èèyàn, tẹ́yìn bá ti kó lórí ara ẹ̀ tó ti pọ́nra rẹ̀ lébùṣe, àwọn òbí rẹ̀ ló kàn. Àwọn ẹni tó tún wá kàn lẹ́yìn àwọn òbí rẹ̀, ihtiramul ilmi wal ulama, ìmọ̀ tẹ́yìn kọ́, èèyàn gbọ́dọ̀ bọ̀wọ̀ ìmọ̀ ni kó ṣiṣẹ́ lára rẹ̀. Wal ulama, àtàwọn àfa àwọn onímọ̀ tí wọ́n kọ́ ìwé náà ni, kéwú náà ni, ọṣẹ́wọ́ náà ni, ó gbọ́dọ̀ bọ̀wọ̀ wọn. Ìmọ̀ tó ti kọ́kọ́ gbé lọ́wọ́ náà, ó gbọ́dọ̀ lákèsí pé ìwé tí ń bẹ lọ́wọ́ mi yìí, mo ti dẹni ọ̀wọ̀, mo gbọ́dọ̀ pọ́n ìmọ̀ nílé. Iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ mi yìí, iṣẹ́ ọ̀wọ̀ ni, ó gbọ́dọ̀ pọ́nṣẹ́ nílé. Àwọn àfáà tí wọ́n tún wá kọ́, àwọn ọ̀gá tí wọ́n kọ́ àwọn pòfẹ́sọ̀rọ̀ àwọn kankan, ó gbọ́dọ̀ tuntun pọ́n wọn lé. Lọ́lọ́run mi sọ nínú al-Qur'an al-Karim, ó ní kul hal yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun innama yatadhakkaru ulul albab. Ìrẹ́ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, wí fáwọn tí wọn ò bá gbọ́ yé, ǹjẹ́ ẹni tó nímọ̀ pẹ̀lẹ́ ẹni tí ò nímọ̀ ṣáà lè fi wọ́n wéra wọn? Nǹkan méjì tí tó yàtọ̀ síra wọn ni. Ẹ gbọ́ dáadáa, ẹni nímọ̀ àtàláì nímọ̀. Gbogbo àwọn oníní mímọ̀ nísìnyí, a gbọ́dọ̀ mọ̀ pé eléyìí o, ìmọ̀ tiẹ̀ ní tọ́lọ́run fi bùn lálùbáríkà, á mọ iye rẹ̀ fún. Ìwọ náà sì mọ iye eléyìí náà pé ìmọ̀ tiẹ̀ náà ní. Nígbà tó jẹ́ pé o jẹ́ professor nísìnyí, o tí télọ̀ ò bá ránṣọ fún ọ, ò lè ráṣọ wọ̀ lọ́dọ̀ àwọn ọmọ tó o jálàfà, wọn ò bá dibi pé télọ̀ wọn rán agbádá fún ọ tó fi mọ ṣe fàájì nígboro, tí wọ́n fi mọ lákàrà mọ́ ni. Mọ̀ yí pé ìmọ̀ táwọn ní pápá ní ni ìmọ̀ ní ṣàpọ́nlé tiwọn náà. Kò sí mọ̀ ká mọ̀ jọ wúlò fúnra wa ni. Lọ́lọ́run fi ní ẹni nímọ̀ àtẹni tí ò nímọ̀ ṣáà lè fi wọ́n wéra wọn, pàtàkì jùlọ ìmọ̀ Ìsìlámù yìí. Ọlọ́run ní innama yatadhakkaru ulul albab. Ọ̀rọ̀ tí mò ń wí àwọn onílàákàyè ló lè yé. Nínú wọn yìí pé ó yàtọ̀ síra wọn lóòótọ́. Ẹ̀yàn máa bọ̀wọ̀ àwọn onímọ̀ nínú ayé ni. Bàbá tí wàá rẹ̀ nìkan tí ó bọ̀wọ̀ ní mímọ̀ ẹlẹgbẹ́ rẹ̀, lóòótọ́ wọn jọ gba diplôme kan náà, àmọ́ fẹ́ mọ́ wá yẹ̀yẹ́ wọn, ara rẹ̀ ní yẹ̀yẹ́, kò pọ́nra rẹ̀ lé mọ́ ni. Ó ní alábùkù lòun wọn fi ń lẹ̀ oníyẹ̀yẹ́ ni o. Àwọn iṣẹ́ alápọ̀nlé kan eléyìí ò mọ iye yẹn, kì í bọ̀wọ̀ yẹn, alárìnfín ni. Furasí ra rẹ̀ pẹ̀lú tó gbé lọ́wọ́. O ti ń takò ọ̀rọ̀ Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala. Ọlọ́run sì ni ó ní yarfa'illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat walladhina utul ilma darajat wallahu bima ta'maluna khabir. Ọlọ́run ní alladhina amanu minkum, àyìn tẹ́ nígbàgbọ́ sí mi Ọlọ́run bàbá Allah nínú ẹ̀yìn yarfa'illahu, Ọlọ́run lóun máa gbẹ̀yìn ga, kò sí ibi tẹ́ ẹ bá ti dé. Mùmìnì ẹ̀rí mùmìnì yóò mọ alkiyama ni mọ̀ lé ilé ayé. Ẹ bá rẹ́ nìkan tí ń kírun wákàtí márùn-ún jọ kan tí ń gba Ramadan títí ń lé ayé lálejò, ẹ fura sí ìnígbàgbọ́ ẹ̀ kò tí ì kún tó. Ṣé ó mọ̀ ìpó gbọ́dọ̀ gbogbo ọjọ́ kan ń bọ̀ wá tá a fi gbogbo ẹ̀ lẹ̀.
Ó fi ọkọ̀ ńlẹ̀, ó fi ilé ńlẹ̀, gbogbo dúkìá ọmọ, gbogbo ó fi wọn lẹ́yìn ọkàn, ó kà gba bẹ́ ara àwọn eléyìí fi dálkìyàmọ̀ ni. Ẹ rí i pé gbogbo ẹni tó máa jó nígbàgbọ́ òdodo bẹ́ẹ̀, Ọlọ́run á máa gbé wọn ga láwùjọ tí wọn ò káyé kún kankan. Ayé ni máa wá wọn wá, àwọn kọ́ ni máa wáyé lọ. Ọlọ́run ní irú wọn á máa gbé wọn ga. Walladhina utul ilma darajat. Ṣé wàá ráwọn tí wọ́n wá ní mímọ́ ni àwọn promotion wọn dé bá wọn ní gbogbo gbà ni, á máa gbé wọn ga ni, á máa gbé wọn ga ni. Wọn náà onímọ̀ ní débì kan kó dẹni ẹ̀tẹ́, àfi tó bá jẹ́ ọ̀yájú ọmọ tó jẹ́ aláìlẹ́kọ̀ọ́ nìkan yóò mọ̀ kàn àbùkù. Àmọ́ tí wọ́n bá ní lágbájá ló dé yìí, ẹni tí ò tí ì mọ̀ tẹ́lẹ̀ títí ń gbórúkọ rẹ̀, wọn náà ó fẹ́ mọ̀ ń jọ náà, ó kú oríire, ọmọ alálùbáríkà ni. Ẹ̀yẹn máa pọ́n ìmọ̀ tó gbé lọ́wọ́, ẹ̀yẹn máa pọ́n lé, ẹ̀yẹn máa bọ̀wọ̀ rẹ̀, yóò sì bọ̀wọ̀ àwọn onímọ̀ ni. Wallahu bima ta'maluna khabir. Ṣé wàá rí gbogbo ohun tá à ń ṣe láyé yìí, ká má rò yìí pé Ọlọ́run bàbá Allah kì í ṣe photocopy legalize, original ẹ̀ ló wà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀ pátápátá ní àkọọ́lẹ̀ ń bẹ lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tí ó fún wa ní ìró rẹ̀ lẹ́yọ lẹ́yọ, èyí tó kéré mẹ́, èyí tó tóbi, èyí tá a ṣe ń kọ̀kọ̀, èyí tá a ṣe ń ta gbangba, gbogbo rẹ̀ pátá Ọlọ́run fún wa ní ìró rẹ̀. Lára ọ̀kan náà nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọn sọ, ó ní laysa min ummati, kò sí nínú al'umma mi Ànábì wa Muhammad, ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, man lam yujilla kabirana, gbogbo ẹni tí ò bá ti pọ́n àgbàlagbà lé, kó mọ iye àgbàlagbà, kó fún wọn lọ́wọ́ wọn, kó ká wọn kún. Tí wọ́n bá sọ fún un pé káyì, ó ti tó bẹ́ẹ̀, ó sì ti tó. Tí wọ́n bá ní dìde ìrẹ́lágbájá wọlá, ó sì ti pọ́n wọn lélẹ̀ kan náà. Tí wọ́n bá ní jòkó ń bẹ̀ lórí àṣẹ wa yí pé ah, nǹkan wọ̀, farabalẹ̀. Bẹ́ẹ̀ yóò bá ti pọ́n àgbàlagbà lé, Ànábì ní kò sí nínú ìjọ wọn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa yarhamu saghirana, ẹni tí ò bá ti wá láàánú àwọn ọmọ kéékèèké, wọ́n fi ojú wo àwọn ọmọ kéékèèké níwọ̀n pé kí làwọn eléyìí, tóun sì gbàgbé yí pé ibi tóun dé lónìí òun ti gba orí ìtàkùn nìkọjá, òun náà ti ṣe kékeré ńjọ́ kan. Àwọn ọmọ kékeré náà ni ó sì padà wá di àgbàlagbà lọ́jọ́ ọ̀la, táwọn náà mọ̀ ní ojú kékeré náà ti fi ń wo àwọn lánàá, àwọn náà ti wá dàgbà lónìí, ìwọ ló ti wá dógbó yìí. Ó mọ̀ wá ránṣẹ́ sáwọn ọmọ yìí pé ẹ lágbájá, wọ́n ní ah bàbá ẹ ti lò gba títí yín gbà ń bẹ kékeré ńgbà náà, ẹ pọ́n wa lé, ẹ fún wa lọ́wọ́ wa, kí lẹ wá ń béèrè fún? Lànà bìfì ní bẹ́ẹ̀ bá ráwọn ọmọ kéékèèké, ẹ láàánú wọn, ẹ fa wọn mọ́ra. Ẹ bá ti fa wọn mọ́ra, orí ń bẹ lára wọn. Wa ya'rif li alimina haqqahu, gbogbo ẹni tí ò bá ti mọ iye onímọ̀ nínú ayé tí ò fún lẹ́tọ̀ọ́ ẹ̀, promotion kan náà lẹ́jọ́ jẹ́ ni o, ó wà lẹ́yìn ẹni o, ó wà níwájú ẹni o, Ànábì ní tó o bá ti mọ iye rẹ̀, ó sí nínú al-ummatu wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó lè máa kírun wákàtí márùn-ún kó fi gbogbo ayé yìí fi gbààwẹ̀. Àdìsá Ànábì là ń tún yẹn. Ara àwọn ọ̀nà kan òun nìyẹn tó fi jẹ́ pé ẹ̀yẹn máa ń sọ pé olùbọ̀wọ̀ ní lágbájá. Bákan náà, lára àwọn suwar al-ihtiram, òun ni ihtiram kullan min az-zawjayni lil-akhar. Àti kó lórí ara ẹni, àti bọ́ sórí àwọn òbí, àti bọ́ sórí àwọn ọ̀gá tí wọ́n kọ́ wọn ṣe láàrin lọ́kọ-láya, ẹja bọ̀wọ̀ ara wa, ẹja bọ̀wọ̀ ara wa. Ìhun tó ti lé dibi pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti sọ yìí pé law kuntu amiran ahadan an yasjuda li ahadin, tó bá ṣe pé ó rọrùn pé kí n sọ yìí pé lágbájá forí balẹ̀ fún lágbájá nínú ayé yìí ni, la amartu nisa, yìí bá pẹ̀ ìyá wa láṣẹ an yasjudna li azwajihinna, pé ẹ máa forí balẹ̀ fáwọn ọkọ yín níbi táwọn ọkọ ní kàrámọ̀dé. Ànábì ní tó bá yẹ kó rọrùn, Ọlọ́run yọ̀ǹda pé ká ní ọ̀yẹ́ ẹ máa lọ forí balẹ̀ fáwọn ọkọ yín láàárọ̀ láàárọ̀, lọ́sàn-án lọ́sàn-án, lálálẹ́ o. Òun ò bá máa pa ẹ̀yin obìnrin láṣẹ pé ẹ lẹ́yìn Ọlọ́run yín tó yẹ kẹ́ ẹ̀ tó máa forí balẹ̀ fún àwọn baálé yín ni. Ẹ wò ó ọ̀wọ̀ tí Ànábì wa Muhammad gbé fáwọn ọkùnrin, ẹ wò ó ọ̀wọ̀ táwọn obìnrin Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gbé fáwọn obìnrin. Ànábì fẹ́ pé ká bọ̀wọ̀ ara wa, ká pọ́nra wa lé ni. Lima ja'ala Allahu lahum alayhinna min al-haqq, nítorí àwọn ẹ̀tọ́ kan tí Ọlọ́run pàṣẹ rẹ̀ léyìn lórí pé ẹ gbọ́dọ̀ ṣe fáwọn ìyá yìí tá a sì ń ṣe, jíjẹ mímu, níná lílò, aṣọ wíwọ̀, àlàáfíà wọn, kí nǹkan má ṣe wọn, kẹ́nìkan má fàbùkù kàn wọn, gbogbo àwọn ẹ̀tọ́ ni à ń fún wa, tún protéger wọn. Àwọn náà gbọ́dọ̀ mọ rírì tiwa náà pé baálé mi ẹ ṣé o, ihun tí mo lè fi mọ́re fún yín ni jẹ́ mọ́ forí balẹ̀ fún yín. Ànábì ní là, ẹ mọ́ forí balẹ̀, ẹ wá ọ̀nà míì kẹ́ fi mọ́re fáwọn ọkọ yín. Ẹ wo gbogbo àwọn ọlọ́kọ náà wá pa gbogbo ìyàwó tó bá débi kó gbọ́ràn sí wa lẹ́nu, Àwa náà gbọ́dọ̀ mẹ̀tọ́ rẹ̀ fún, a gbọ́dọ̀ mọrírì rẹ̀, a gbọ́dọ̀ mọ̀ pé lágbájá o. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún yín pé gbogbo ẹni tí ó bá máa mọrírì àwọn obìnrin wọn, tí ó bá máa mọrírì àwọn obìnrin, kó máa tọ́jú wọn, kó sì máa ṣe dáadáa sí wọn. Obìnrin ṣe ń tà ń jẹ́ ń yà, ó bímọ fún ọ, ó bí akọ, ó bí abo, òun náà ní sóúnjẹ. Ó bá wo ni yóò ti pa ọ nínú ayé. Ó bá jà lọ́sàn-án, ó tún kàn lẹ́sẹ̀, ó tún di ẹ wálé, ó ní kó lọ tún bẹ́ẹ̀dì ṣe fún nǹkan míì ṣe ọ̀nù. Nígbà tó ti bilẹ̀ sí ẹ̀ káàkiri gbogbo ara, tó tún wá di ọ alẹ́ tẹ́ láwọn fẹ́ jọ ṣeré, nígbà tó fẹ́ gbọ́ gba ibi tí ó jẹ́ ibi tí ó ti lọ bilẹ̀ sí ẹ̀ lọ́wọ́ gbọ́ gbà, ṣé inú tiẹ̀ náà lè dùn? Ẹ jẹ́ alákìísí, bọ̀wọ̀ ọmọ, bọ̀wọ̀ ìyàwó rẹ̀ lójú àwọn ọmọ rẹ̀, má yẹ̀yẹ́ ìyàwó rẹ̀ lójú àwọn ọmọ. Ẹ̀kọ́ tí wọ́n bá gbà ń bẹ̀, ó súnmọ́ kó jẹ́ pé òun ni wọ́n mọ̀ lò lé ọkọ. Wọn náà wò ó bá ti pọ́n ya wọn lé, bí àwọn bá ṣẹ̀ kan, ó pè ya, bí àwọn bá fẹ́ gbọ́nà ló pa àwọn ọmọ pé ẹ bá ya yín sọ̀rọ̀, mò ń wí fún tó àwọn ọmọ wọn ní, bóyá àwọn ọmọ lè jẹun sábàbí tí ìyá wọn fi wá gbọ́ ní ìpè ẹ̀ ń dààmú bàbá wájú ẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Láti ibẹ̀ lọ, ń bọ̀wọ̀ àwọn ìyàwó ẹ̀ náà nìyẹn. Anabi wa Muhammad tí ó la gbogbo lànà yìí kalẹ̀ fún wa sallallahu alayhi wa sallam, ló ń bá wa ṣe dáadáa fún. Tàbá wa kó mẹ́ nínú àwọn suwar la iqtiram, òun náà ni iqtiram al-wujaha wal-kubara, àwọn ọlọ́lá nínú ìlú, a gbọ́dọ̀ bọ̀wọ̀ wọn. Àwọn onípò nínú ìlú, a gbọ́dọ̀ bọ̀wọ̀ wọn. Àwọn ọ̀gá nínú ìlú, a gbọ́dọ̀ bọ̀wọ̀ wọn. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún yìí pé inna min ijlalillahi ikrama dhi shaybati al-muslim wa hamil al-Qur'an ghayri al-ghali fihi wal-jafi anhu wa ikrama zi sultani al-muqsit. Bí tá a fẹ́ lónìí, zi sultani al-muqsit. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti jẹ́ pé ọ̀gá ni wọ́n jẹ́ nínú ìlú, aṣíwájú ni wọ́n tí wọ́n ń darí ìlú, tí wọ́n jẹ́ ní rere, tí wọ́n ń ṣe déédéé, tí wọ́n ń ṣe dáadáa, ẹni ọ̀wọ̀ ni wọ́n, ẹni ọ̀wọ̀ ni wọ́n, èèyàn gbọ́dọ̀ yẹ̀yẹ́ wọn. Ó bá lóun yẹ̀yẹ́ wọn, ó yẹ̀yẹ́ Ọlọ́run ni o. Ó lóun yẹ̀yẹ́ wọn, òun yẹ̀yẹ́, òun tako súnà Ànábì wa Muhammad ni o, ìwọ ló sì jìyẹ ẹ̀. Yà gbọ́ dáadáa. Àwọn ọ̀wọ̀ yìí tá a bá ti ń fúnra wa lórí ìpele ìpele bá a ti ṣe tó ń bọ̀, yẹ́rìí pé yóò máa da, yóò sì máa tẹ̀síwájú fi kún. Tá a bá wa kó ń bẹ́ẹ̀, iqtiramul mutabadil bayna afradil mujtama'i, àwa bọ́ sáwùjọ bí tá a máa ń lò láàrin àwọn ẹlẹgbẹ́ wa níbi iṣẹ́, ká fúnra wa lọ́wọ́. Ẹ gbọ́ dáadáa, níbi tá a ti ń ṣòwò ni, ká fúnra wa lọ́wọ́. Tí wọ́n bá gbéṣẹ́ lé ọ lọ́wọ́, mọ̀ yí pé iṣẹ́ yìí ó ti di responsibility fún iṣẹ́ ẹ̀nì lọ́wọ́, kó fún ọ̀gá tó fún tó gbélé ọ lọ́wọ́ fún lọ́wọ́. Mọ̀ yí pé agogo tí wọ́n bá ní iṣẹ́ ń bẹ̀rẹ̀ agogo òní, fún agogo òní lọ́wọ́, kó pọ́nra rẹ̀ lé. Nígbà ni ó lè lẹ́tọ̀ọ́ ní gbogbo ìgbà láti lè béèrè ẹ̀tọ́ títì ẹ̀ náà. Àmọ́ ó bọ̀wọ̀ ọ̀gá, ó bọ̀wọ̀ iṣẹ́ tí wọ́n ń gbélé ọ lọ́wọ́, àsìkò tí wọ́n ní wọ́n fẹ́ wọ ibi iṣẹ́, ó pa àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lé tí wọ́n jọ wà káàkiri, wá ní kí wọ́n pọ̀n òun náà lé, ó ti ṣàfẹ́kù bọ̀wọ̀. Àárín ni àmọ́ alákìísí ẹni. Lọ́lọ́run fi sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí pé ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ ẹgbẹ̀mí Ọlọ́run bàbá aláàgbọ̀ mú pé yín o, la yaskhar qawmun min qawmin, ẹnìkan yín ò gbọ́dọ̀ fẹ́ ní kejì sí ẹ̀yẹ o, ẹ gbọ́dọ̀ bọ́ ọmọlúwàbí ẹ̀jẹ̀ o, ẹ gbọ́dọ̀ dáadáa, ẹ gbọ́dọ̀ sólùkọ tí ò jẹ́ tiẹ̀ o. Asa an yakunu khayran minhum, bóyá àwọn ẹni tẹ́ fi ń ṣe ẹ̀yẹ ni àwọn ẹni jẹ́ ní eré lọ́dọ̀ èmi Ọlọ́run bàbá Allah. Wala nisa'u min nisa'in náà tẹ́sí jẹ́ àwọn obìnrin tẹ́jọ́ ń jẹ́ ìyàwó ilé ẹ̀, wọ́n fi ra yín ṣe ẹ̀yẹ o, tẹ́jọ́ ń pàdé lọ́jà, tẹ́jọ́ ń tajà gbogbo ẹ̀, tẹ́jọ́ ń pàdé níbi iṣẹ́. Ẹ̀yà alágbájá tálákà níbi tí náà ni kò sí nǹkan lára ẹ̀, má fi ṣe ẹ̀yẹ o. Asa an yakunna khayran minhunna, bóyá àwọn ẹni tẹ́ fi ń ṣe ẹ̀yẹ ni àwọn ènìyàn fi jẹ́ ní eré lọ́dọ̀ èmi Ọlọ́run bá tí wọ́n fi súnmọ́ Ọlọ́run, tí wọ́n fi súnmọ́ èmi Ọlọ́run bá aláàjù. Ẹ gbọ́ dáadáa, Alukurani kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ fún gbogbo àwa tí a fẹ́ máa tẹ̀lé ìlànà súnà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára àwọn ọ̀nà tó jẹ́ pé min suwari al-ihtiram, àwọn ibi tí Islam tó gbé àgbáyé pé ká lè máa bọ̀wọ̀ ara wa, òun náà ni ihtiramul atfal. Allahu akbar. Islam ní ká bọ̀wọ̀ àwọn ọmọ kéékèèké, pé àbá àwọn náà wọn ò lẹ́nu ọ̀rọ̀ àbí wọn ò jẹ́ nǹkan kan láwùjọ. Lára ayé pé òun bọ̀wọ̀ àwọn ọmọ kéékèèké náà, ọmọ kéékèèké wọn mọ̀ níwọ̀n nínú ẹ̀ pé ẹni àpọ́nlé ni bàbá alágbájá, yìí máa pa àwọn ilé tó bá ra wọn, yóò fà wọn mọ́ra, kò ta wọn dànù pé àwọn jẹ́ àwọn ọmọ kéékèèké, àbáwọn náà tiẹ̀ nílàkà ìta wọn náà, àbáwọn náà tiẹ̀ rí nǹkan kan táwọn lè ṣe láwùjọ. Allahu akbar.
Lita'widihim wa tarbiyatihim ala al-ihtiram. Bá a bá ń ṣe bẹ́ẹ̀, àá fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ yìí pé báwo là á ṣe bọ̀wọ̀ èèyàn ni. Nígbà tí wọ́n bá ti rí pé àbí bàbá wa ṣe máa ń ṣe ni, ìmọ̀ ń bọ̀wọ̀ àwọn ọmọ kéékèèké o, àwọn náà mọ̀ bọ̀wọ̀ àgbàlagbà. Táwọn ọmọ kéékèèké tí bá ń bẹ lẹ́yìn tí wọ́n náà mọ̀ ní àfi ká bọ̀wọ̀ àwọn eléyìí náà tí ń bẹ lẹ́yìn títa wọn náà. Ẹ wo Islam, ẹ̀sìn ẹ̀kọ́ ni, èyí ṣe ẹ̀sìn ọgbọ́n orí. Bẹ́ẹ̀ bá ti lè ṣe, nítorí kí ni? Fahum rijalul mustaqbal. Àwọn ọmọ kéékèèké yìí náà ni àwọn ọmọ ọjọ́ ọ̀la tá a fẹ́ lò. Ó bá ti yẹ̀yẹ́ wọn lónìí, wọ́n fi sínú tákàdá. Ó ń bọ̀ lọ́jọ́ ọ̀la, àgbà ó kàn ọ́. Báwa bá ti kàn ọ́ lọ́jọ́ ọ̀la, àwọn ó dá padà fún ọ kó tó kò nu ayé, yóò mọ jẹ́kọ̀ọ́ fún ẹ. Òun ló tún wá lè padà di ọ̀dọ́ ọmọ yìí. Ó sì nídìí àwọn ọmọ yìí, ó bẹnu lé ọmọ ní ẹ bá mi pa àwọn ọmọ yìí wá. Wọn ni ta ni ń pè wá? Àbàbá aláìlẹ́kọ̀ọ́ yẹn, òun nídìí wa lọ́jọ́ títò ní nígbà tó ti pé àwọn náà ni wọ́n gbé pò lọ́wọ́ ńgbà náà, wọ́n rà wọ́n rí nǹkan kan ni. Ẹ wò ó, àfọwọ́fà nìyẹn o. Al-jazā'u min jinsil 'amal. Ihun tó ṣe kalẹ̀, òun ló ń gbẹ̀san rẹ̀. Nítorí gbogbo ohun tá à ń kọ́ yìí, ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ bá sì ti ń tẹ̀lé, wàláhì ìrọ̀rùn yóò rí, yóò bá rọrùn lé ni. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam yakifu wa yusallim ala sibya. Anabi bá ń lọ, ìmọ̀ dúró wọn sálámà sáwọn ọmọ kéékèèké, yóò bá wọn ṣeré. Ìdí anabi Ọlọ́run ni o, tí wọ́n ò jẹ́ kankan. Ìbọ̀lá fẹ́ kà ọ́ sí nípò tí anabi ní lọ́dọ̀ Ọlọ́run. Anabi adúró àbáwọn ọmọ kéékèèké ṣeré, asálámù sí wọn. Biduni nadhari li sigari sinihim, kò fẹ́ wòye pé ọdún orí wọn kéré àwọn eléyìí. Anabi fún àwọn ọmọ ara, yóò bá wọn ṣe, yóò sálámù sí wọn. Ẹnu àwọn ọmọ kéékèèké ó dùn pé anabi báwọn náà ṣeré lónìí. Wọ́n mọ̀ wá lejú kokoko nínú àdúgbò. Kó tó gbé mọ́tò, kó tó dé báyìí, àwọn ọmọ olùṣe ara ìwé ara ó ti tún dé. Àwọn ọmọ kéékèèké ò lè súnmọ́, àwọn àgbàlagbà ò lè súnmọ́, ọkùnrin ò lè súnmọ́, obìnrin ò lè súnmọ́. Yẹ́ra rẹ wo, padà sẹ́yìn, ronú pìwàdà, kó fúnra rẹ lọ́wọ́, ó rí pa àwọn èèyàn wà pọ́n lé. Gbogbo àwọn eléyìí tá à ń wí yìí, bẹ́ẹ̀ bá ti wá ṣe bẹ́ẹ̀, ó pọ́n Ọlọ́run lé ni, ó sì pọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó pọ́n lé ni. Àwọn eléyìí á kà wọ́n ká lè mọ ọ̀nà tá a lè gbà fi fúnra wa ní ọ̀wọ̀. Ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo mùsùlùmí tí ń bẹ nínú ayé, tó bá fẹ́ di pé òun náà fẹ́ tọrọ pé kí wọ́n pọ́n òun náà lé láwùjọ, kó kọ́kọ́ bẹ̀rẹ̀ àpọ́nlé ní lọ́dọ̀ ara rẹ̀. Ó bá di pọ́nra rẹ̀ lé, èyí tó kù ó ti di ohun tí ó jẹ́ fífúyẹ́ níwájú Ọlọ́run. A fẹ́ wá sọ̀rọ̀ fúnra wa yìí pé fadail khuluqul ihtiram, àwọn ọlá òní bẹ fún yín pé ká pọ́nra wa lé. Àwọn afọ́jọ́ yẹ pé asasul alaqati najiha, ìpìlẹ̀ ló jẹ́ kí ìbáṣe tí ń bẹ láàrin ara wa kó dán mọ́rán sám. Ó pọ́n mi lé, ó bọ̀wọ̀ mi, èmi náà bọ̀wọ̀ rẹ. Ó bá béèrè nǹkan kan lọ́dọ̀ mi, màá fún ọ tí bá ń bẹ lọ́dọ̀ mi. Kọ́dà bí ò bá sí, màá bá ọ gbégbèsè báwo ló ṣe gbà fi rí nǹkan ọ̀hún. Àmọ́ ò pọ́n mi lé, ó bọ̀wọ̀ mi, ò ń yẹ̀yẹ́ mi, bó o bá bá nǹkan lọ́dọ̀ mi ò lè rí o. Ló fi jẹ́ pé asasul alaqati najiha, bí ìbáṣe tí ń bẹ láàrin ara wa tí yóò bá débi pé ó dán mọ́ra rí ṣe dáadáa, ẹ̀dá débi wípé a bọ̀wọ̀ ara wa. Ẹ gbọ́ dáadáa, ìbá ìjẹ́ nínú ẹbí ni, ìbá ìjẹ́ láàrin lọ́kọláya ni, ìbá ìjẹ́ láàrin àwọn òbí ni, ìbá ìjẹ́ láwùjọ ni. Ẹ jẹ́ kí ohun tí ń jẹ́ ọwọ́ nìkan fúnra wa nígbà ní ìbáṣe tí ń bẹ láàrin ara wa yóò dán mọ́rán. Àmọ́ tí ò bá ti ṣe lé yẹn, sọlá kan bẹ́ẹ̀. Àwọn àfáà tún jẹ́ oyè wa bẹ́ẹ̀ pé al-ihtiram dawrun ijabiyun fi tahaddur al-mujtama'ati wa tatawwuriha. Ká bọ̀wọ̀ ara wa, ìmọ̀ jẹ́ káwùjọ tá a wà kí dàgbàsókè kó bá ní. Ẹ ti bọ̀wọ̀ ara yín, eléyìí nǹkan báyìí lọ́lọ́run fi dá lọ́lá, ẹ súnmọ́, ẹ bá sọ̀rọ̀, ṣe nǹkan báyìí sínú ìlú eléyìí náà, ẹ súnmọ́ eléyìí náà, nǹkan báyìí lọ́lọ́run fi dá lọ́lá. Ó ti tijú yín, ó ti mọ̀ pé ẹ ti bọ̀wọ̀ titun, ẹ ti pọ́n òun náà lé. Ẹnì kọ̀ọ̀kan, gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan nígbà náà yóò mọ̀ gbé jáde. Àwùjọ wa, agbègbè wa yóò di ohun tó ti nǹkan ọ̀làjú. Orí dé fún wa nìyẹn. Gbogbo ohun tá a lérò àti ń fi ọ̀wọ̀ àti àpọ́nlé àti fi ń gbà lọ́dọ̀ ara wa, àti di ẹni ìtìjú fúnra wa, àti di wípé lágbájá ò lè bá nǹkan dọ́dọ̀ mi kí n mọ́ fún un. Gbogbo àwọn eléyìí náà, ẹ gbọ́ dáadáa, àǹfààní ni, ó lọ́lá púpọ̀. Wọ́n tún wá ń sọ fún yín pé asasu tin wal akhlaq, ìfúnra ẹni lọ́wọ́ ni òun náà ní ìpìlẹ̀ ẹ̀sìn wa tó tún mú ìwà àpọ́nlé tó mú lọ́wọ́. Ta ló fi ti ẹjọ́ tó bá bọ̀wọ̀ ọmọlàkejì, ó sì lóun tẹ̀lé Ànábì wa Muhammad, Ta ló fi tiẹ̀ jọ tó bá yà ọ̀ yájú? Ta ló fi tiẹ̀ jọ tó di pé kó pọ́n àwọn àgbàlagbà lé, ò pọ́n àwọn òbí rẹ̀ lé, ò pọ́n àwọn èèyàn lé, ò pọ́n ọmọ kékeré lé, ò pọ́n àgbàlagbà gbogbo àá, ta ló fi tiẹ̀ jọ? Tó sì jẹ́ pé ẹ̀sìn Islam yìí tó kọ́ wa nìyẹn. Àwọn afáwọ̀ jẹ́ yọ pé ìfúnra ẹni lọ́wọ́ yìí, ta'azizu salam wal mahabba, ìmọ̀ fún àlàáfíà àti ìnífẹ̀ẹ́ ẹni ara ẹni, ìmọ̀ fún ní agbára ni. A tún bọ̀ nífẹ̀ẹ́ ara wa fi kún. Ìfẹ́ wà, àánú wà, a fọkàn tán ara wa, a ní lébú ara wa, a ní ní lágbájá sẹ́ kò ní kọjá ń bí yìí, ẹ jìn lẹ́sẹ̀, bẹ́ẹ̀ bá ẹ bù ú, bẹ́ẹ̀ bá ti pàdé ẹ̀ lọ́nà ẹ̀ ṣe ń ṣùtá kò ní sí. Lókùnmá tó jẹ́ ipa ti fúnra wa lọ́wọ́ ara wa, àmọ́ tá a bá fúnra wa lọ́wọ́ ara wa, yóò mọ̀ dá fìtínà ńlẹ̀. Ló fi jẹ́ pé gbogbo àwọn eléyìí mùsùlùmí gbọ́dọ̀ ní lọ́wọ́. Lára àwọn ohun tẹ́sìn Islam kọ́ wa kan nu. Al-iqtiram lahu fawaid, ó tún láǹfààní kan. Àǹfààní ẹ̀ náà ni pé al-himayatu min al-adha. Tá a bá débi pé à ń fúnra wa lọ́wọ́, ìdáàbòbò ló jẹ́ níbi pé kí ṣùtà kó ti orí ọwọ́ ti tèmi bọ́ sọ́dọ̀ ti tiẹ̀. Àní ṣe ra wa ń ṣùtà. Ọ̀nà òtí ẹ̀ nígbà bẹ́ẹ̀ lọ, ó ti dẹni ọ̀wọ́, ó ti dẹni àpọ́nlé, àti ń pọ́nra wa lé, àti ń bọ̀ ara wa. Dáfún àdáwà, gbogbo tí ó bá máa fa ìmúra ẹni lọ́ta, èyí ń sí ma lára àǹfààní ẹ̀ nìyẹn. Kí ni mo fẹ́, kí ni a fẹ́ múra wa lọ́ta? Ẹni tó ti mo ti dẹni àpọ́nlé lọ́dọ̀ mi, èmi náà ti dẹni àpọ́nlé, mo ti dẹni ọ̀wọ̀ lọ́dọ̀ rẹ, kí ló tún kù? Kí ló fẹ́ fa ọ̀tá? Àmọ́ ò pọ́n mi lé, ìwọ náà, èmi náà ò pọ́n ọ lé, àmọ́ wa lébú ara wa. Kò dáa, Islam ò fẹ́ bẹ́ẹ̀. Tahqiqul adli, ẹ gbọ́ dáadáa, ìfúnra ẹni lọ́wọ́ ni a máa jẹ́ pé òdodo déédéé tá a fẹ́ ṣe káàrí ṣe láàrin ara wa, àní ṣàbòsí ara wa. Ìhun tó bá tọ́ sẹ́nìkan á gbé fún, báyè kan bá tọ́ sí lágbájá fún lágbájá ló láyè yẹ ẹjẹ́ á gbé fún. Ọlọ́wọ́ èèyàn ní bá a dọ́dọ̀ rẹ̀, bá a bá fẹ́ gba nǹkan á rí gbà pẹ̀lú rọrùn àti fọkànbalẹ̀. Àmọ́ tó bá lọ jẹ́ ọmọ ìyájú, ẹgbẹ́ kó mẹ́ fún èso òun tó bá débẹ̀ nísìnyí kò ní mọ̀ wá mọ́, ó ti ń kó bá gbèsè ayé yẹn. Lára àwọn àǹfààní ẹ̀ ní pé takribu jahati nazar, kí ni wọ́n rí sí nǹkan báyìí, kí ni wọ́n rí sí nǹkan báyìí, pẹ̀lú ọ̀wọ̀ ẹnì kọ̀ọ̀kan ó mú àmọ̀ràn rẹ̀ wá rí ọ̀nà àbáyọ tá a bá débi tá a bá dé, tá a bá fẹ́ yanjú ọ̀rọ̀. Nítorí àmọ́ tíjú ara wa, eléyìí mú làákàyè báyìí wá, ẹ̀já lò, eléyìí mú làákàyè báyìí wá, ẹ̀já tún wò. Àmọ́ tí ò bá ti sáwọn kìíní ni, àmọ́ ṣàfẹ́kùn gbogbo ohun tí ń jẹ́ àwọn ìtàwí ni. Bina'u alaqati qawiyya, ìmọ̀ jẹ́ kí ìbáṣepọ̀ relation kó lágbára ni. Tẹlifóònù lẹ́lòmíì ò fi mọ yanjú nǹkan gbà tó ti jẹ́ ní ọwọ́. Ẹ gbọ́ dáadáa, yóò kọ̀wé sáwọn ọmọ pé gbéwèé lọ báyìí fún àwọn bàbá alágbájá, àbí kó yọ wípé bàbá ní kí n sálámù sí yín o, ọ̀rọ̀ báyìí báyìí ni mo bá wà o, wọ́n ní ká ẹ yọ̀ǹda rẹ o, ọmọ lágbájá ni ọ́, mo sì yọ̀ǹda ọ̀rọ̀ yìí látẹnu ní lọ. Ẹ wò, ẹ wò ó, yìí máa ń jẹ́ kó jẹ́ pé ah, ẹni tìjú ni bàbá rẹ, ẹni tìjú ni ìyá rẹ, kò gbọ́dọ̀ béèrè nǹkan lọ́dọ̀ mi kí n mọ́ fún un. Iṣẹ́ aláfojúdi èèyàn tí n bá ṣe fún nísìn yóò bọ́ síbínú, yóò bọ́ síbínú lọ́dọ̀ rẹ̀. Allahu Akbar. Ohun tí ń jẹ́ ọ̀wọ̀ ìfúnra ẹni lápọ̀nlé, ohun tí ń gbé kalẹ̀ o. Gbogbo ohun táwọn èèyàn débẹ̀ tí wọ́n gbà, àárín ìṣẹ́jú yóò yanjú ẹ̀ láàrin ìṣẹ́jú. Ìfẹ́ ó yanjú ẹ̀, ọ̀wọ̀ ó yanjú ẹ̀, kàrámù ó yanjú ẹ̀, ìtẹríba yóò yanjú ẹ̀, yóò gba gbogbo ohun tí ń le lọ́dọ̀ àwọn èèyàn, yóò débẹ̀ yóò sì gbà pẹ̀lú rọrùn. Kọ́lá wọn bá Allah subhanahu wa ta'ala kó fún wa ní ìwà táfi mọ́ fúnra wa ní ọ̀wọ̀ ara wa, àtàpọ́nlé ara wa. Bàbá rí mùsùlùmí kan lóde òní tí ò ní eléyìí ní lára, kò fọ́mọlá kejì lọ́wọ́ rẹ̀, kò fúnra rẹ̀ pàápàá lọ́wọ́, bèlèǹtà sí àwọn òbí rẹ̀, bèlèǹtà sí àwọn ọ̀gá rẹ̀, bèlèǹtà sí àwọn àgbàlagbà, bèlèǹtà sí alukur'an, bèlèǹtà sí sunna, bèlèǹtà sí àwọn ọ̀rẹ́. Ah, àdánwò ńlá ni. Gbogbo ibi tẹ́nì kọ̀ọ̀kan ọba wa kù sí láàrin ni, ẹ̀jẹ̀ àtúnbẹ̀ṣe. Wọn tá a fi máa ń súnmọ́ Ọlọ́run, ká mọ rírì ara wa, ká bọ̀wọ̀ ara wa, ká pọ́nra wa lé. Àǹfààní bẹ́ẹ̀ púpọ̀ jù. Kọ́nà ọba ọba Allah subhanahu wa ta'ala kókó ẹ̀mí àtẹ̀yìn náà kókó wa máa ṣe. Gbogbo yìí tá à ń ṣe yìí, Ọlọ́run jẹ́ abá níbi tó ti lérè láyé àti ní gbangba alkiyama. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.